Nígbà ẹgbẹ̀je, mo jìnnà sọ́ba nígbà ẹgbẹ̀fà, àrọ́bà fi ló bá ń pa. Ńlá ọmọlá fújà ọmọ akitì olú. Ilé ló bá wà kó owó dé, ìyàrá ló bá wà kó owó ọ̀dẹ̀dẹ̀ wò, ẹ̀yìnkùlé ló bá wà kó owó kọ́kọ́ lé Ọlọ́run ọba kúkú níjẹ́ kó òkú mọ́ mi lójú. Àlàmú ọmọlá fújà ọmọ akitì olú, ọmọ erin gbógun ìbọn dé, ọmọ kùkù tí ò ṣe é mì, ẹni bá mi kùkùté ara ẹ̀ ló mì, ọmọ ajídàgbà bí ọ̀gẹ̀dẹ̀, ọ̀gẹ̀dẹ̀ àgbà tán inú bí bàbá wọn. Àdìsá o, ọmọ ọlọ́fújà ọmọ akitì olú, ọmọ erin gbógun ìbọn dé, ọmọ agẹdẹ ní wàsà, ọmọ ẹlẹ́yinjú àgbèsè yẹn, ọmọ ìrókò làdó ọ̀sán ìlàwẹ̀, ọmọ òkun dúdú ẹ̀yìn ẹ̀ funfun nẹ́nẹ́, ọmọ ẹṣin lóko, ọmọ akíṣe wáyé. Àdìsá o, eégún wọn búra òde lóńgó, pàkà wọn búra bó òde gbalẹ̀. Àdìsá ọba Abdulwasi wọn búra bó bọjọra tó ọmọ jọra pọ̀sẹ̀, ọmọ ìbò dúdú níta àgọ̀mú, ọmọ afẹ́mọ́fẹ́kọ̀ tó ń ti ń wẹ̀, ọmọ akẹ́nigbó kẹrù ọ̀bọ̀rọ̀ ọ̀dàn, ọmọ kúkúrú lọ̀sán gbọ̀rọ̀gbọ̀rọ̀ lóru, arọ́mìírí akẹ́rù ní wàzà ẹ̀kọ́ ọkọ̀ ọ̀gọ̀mú ńlá, ọmọ olúwo ńlá. Àdìsá ọmọ ọlọ́kọ̀ ní ìṣeré, iwájú ọlọ́kọ̀ ó ń ṣòwò, ẹ̀yìn ọlọ́kọ̀ ó ṣèjì gbalẹ̀kẹ̀, ògèdègèdè ọlọ́kọ̀ ó tán yébé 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 lójú mi. Ńlá ọmọ agbóbìnrin tàfowórà kòbí àkòbí ní ìgbé ni obìnrin kì í gbé nìyẹn. Ọmọ alówó lọ́kọ̀ọ́kọ́ òyìnbó tó dé, òyìnbó dé tán, owó náà pọ̀ sí ni. Àdìsá o, ìwọ ni, ìwọ náà ni ọmọ Èkó ológun kútìrí. Òòṣà ni ẹ̀ṣẹ̀ mọ́ṣẹ́ kútìrí, òòṣà ń gbòbí kútìrí ń gborí, kútìrí ń gborí, òòṣà ń gbòbí làwọn àtùpà dúkàn wọ́n tún ṣe ojú ní lọ́wọ́, àwọn tó ń jó lọ́wọ́ wọ́n fi ń panu òṣùpá léwọ́lé ọ̀gá. Àdìsá ẹni ọwọ́ bàbá làkú bàbá ọba tó kó wà ń. Ẹ̀yin lọmọ ìran àfíjú ọjà rìn gbẹ̀ndẹ́kẹ́ gbẹ̀ndẹ́kẹ́, ọ̀bùn ọjà rìn síọ́síọ́, ìran ọ̀bùn síọ́síọ́ níbẹ̀rù àfíjú wọn lé.
Sorry, sir.
Tọ́ba níta ló kéwì sétí yìí o, èmi ọmọ yìí náà ni Princess Zainab Àdùkẹ́ Akéwì Ọlá tí ń fi wí péyàn pàtàkì. Gbogbo èrò tó bá lọ sílùú Oníkòyí, ẹ bá kọ́ mọ́ Oníkòyí, ọmọ olóde òde, Aṣíwájú Bọ́lá Ahmed ọmọ Tinubu. Ìkòyí ẹ̀ṣọ́ ọmọ olóde òde ní omi lólu aláta igi, ọmọ alẹ́rìí ikú gbogbo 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 lẹ́ gbogbo ọmọ àpàtì ẹ̀yọ. Ìkòyí àrògùn àbá àrògùn ogun tó lọ, ogun àjàwé yìí ní múlẹ̀ Oníkòyí wù mí. Jàgàbá bọ̀gùn ògùn jojúmọ́ ní mú bẹ́ẹ̀ sùn mí lọ. Ìkòyí ọ̀rọ̀gùn jà ó dà gbòòrò. Mo rántí ọjọ́ tẹ́gbẹ́ ọkàn mi, ẹ̀rù àgbà ni mo mọ̀ ọ́. Mo kí bàbá mi Àrẹ̀mú Àjọbí ewé.